Yétúndé, ṣọ́gbọ́n pàǹpẹ́ ẹ ni.
Má bínú, má bínú, má bínú.
Ṣé kò sí problem tó fi padà wá sí Ṣàgámù?
Kò sí problem.
Kò sí problem àbí? Why tó fi wá kúrò nìbàdàn?
Very dirty.
Ó mí pé Ìbàdàn dọ̀tí.
Wàláì tàláì.
Ó dẹ̀ ṣọ́ pé ò ní padà sí Ìbàdàn mọ́.
Ó má jẹ.
So ìdọ̀tí yẹn affect ẹ nìyẹn o.
It's affecting my mental health.
Yétúndé, ó ní question kan tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ máa wùwà kó má parọ́.
Wàláì tàláì, small blind, tí bá parọ́ kí n parẹ́.
Ṣé o mọ Jídé?
Ó kúrú bíi.
Bẹ́ẹ̀ ni, ó kúrú, ó tún wá sanra.
Exactly.
Èló lówó tó yá lọ́wọ́ Jídé kó tó kúrò nìbàdàn?
2 million.
Nígbà tó gbowó yẹn tán, kí wàá ló ṣe?
I run away o.
Àwa ni ẹ̀gbọ́n Jídé tó gbowó rẹ̀ sá lọ.
It's fẹ́ yà mí wéré ẹ̀ ká.
Kí ló mí pé káká ẹ̀?
I don't like it.
Wò á ti fọlọ́pàá gbé mummy ẹ̀ àti grandpa alátẹnujẹ.
Jesus.
Ó pè kó san 2 million ẹ̀ ń sìn àbí kó gba station lọ.
Bí mo ṣe wá síbi, ò ní ẹni kọ̀ọ̀bọ̀ lọ́wọ́ mi, kò sówó kankan lọ́wọ́ mi.
No problem, tó bá ti rí owó yẹn, lọ bail mummy àti grandpa ẹ̀ ní station, ó lè.